Olùkọ́, I've decided, man. Hmm? I want to finally learn Yoruba properly. And I'm hoping you can teach me. Good decision. What do you want to learn first? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Yeah, I have to introduce myself because every time Yoruba people ask me to speak Yoruba, I just disappear. Ah. Ó dáa, kò burú, this is simple. Sọ pé orúkọ mi ni Sámúẹ́lì. Orúkọ mi ni Samuel. Wo, ìwọ ló mọ̀ àti Sámúẹ́lì o àti Samuel àti Sàámú, ìkọ̀kan náà ni. Oh, nah. Oh, it's Samuel, Samuel. Now say, inú mi dùn láti mọ̀ ẹ́. Inú mi drowned. Inú mi dùn láti mọ̀ ẹ́. Not drowned. Mi ò sọ pé drowned. Dùn. Dùn. Good. Now, complete it. Inú mi dùn láti mọ̀ ẹ́. Perfect. Now, introduce yourself properly. Ẹ káàárọ̀ sá. Orúkọ mi ni Samuel. Inú mi dùn láti mọ̀ ẹ́. Ah. Wá. Ó bàjẹ́ o. Use yín for me. Yín la máa ń lò fún àgbàlagbà. Use yín for me. I'm not your mate. Oh, you should have told me. Ṣé inú mi dùn láti mọ̀ yín o. Inú mi dùn láti mọ̀ yín. You are speaking Yoruba already. Small, small, man, small, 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 small. Olùkọ́, small, small. Well, that's how everybody starts you.